Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́dẹ tó wà lórí mi. Ọlọ́dẹ tó wà lórí mi.
Eré ayọ̀ ní òní ṣẹ́kù ẹ̀wọ̀ àwọn kẹwàá lè yí àwọn ẹgbẹ́ ìlera ń gbowó lọ́wọ́ gbogbo yẹn. Owó tẹ̀ ẹ̀fẹ́ san ẹ̀fẹ́ san dáwì. Àwọn làwọn táwọn máa parí, àwọn máa tẹ̀, àwọn pa, àwọn tẹ̀, àwọn pa, àwọn tẹ̀. Ẹ̀fẹ́ sẹ́wọ́n ọwọ́ akọni ó lè oṣù tó pé owó gbèjà aráàlú èèyàn tó bá kọrin bá wọn mẹ́ta mẹ́ta.
Ọ̀rọ̀ mẹ́wàá ẹ bá wà dáhùn sí i. Láti náwó náà èèyàn mi. Àwọn tí kò máa dà wọ́n tó ní wọ́n lọ́wọ́ wọn lọ́dọ̀ òwe sí àwọn ètò ní inú lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀sìn ọmọ ẹlẹ́mọ̀ pọ̀ súnmọ́ mi níbí. Àwọn ọ̀tún mi lọ́wọ́, owó ọ̀tún mi lọ́wọ́, ọmọ ẹlẹ́lẹ́ tó ní ìrùkù múrùmú tó wọ́n sọ fún mi ẹ sọ̀kòlù ayé kí ẹni mi wá sí i sọ̀kòlù ayé kì í sẹ́ bẹ́sì eléyìí yóò gbọ́dọ̀ lọ. Eléyìí yóò gbọ́dọ̀ lọ. Àyíká òní. Àyíká òní. Eléyìí ò gbọ́dọ̀ lọ.
Ọlọ́jọ́ yìí yóò. Ó ṣe bí ti ṣe rí, ó bá ṣe Ọlọ́run.
Àyìndé, Àyìndé, máa jókòó, máa jókòó, máa bọ̀. Máa jókòó, àwọn èèyàn náà ẹ máa bọ̀ báyìí. Iwájú yìí ni kò tí wọ́n bá mi lò ó ní ìṣẹ́jú.
Máa ń ti ẹ̀ yàtọ̀, ó yàtọ̀ lọ́jọ́ lọ́jọ́. Àyìndé o, wá sí gbogbo mi, wá sí gbogbo mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.